Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, hey, make una come hear update o on the next step for this Mohbad justice. Wunmi thought it is over, but like this, like this, so Papa Mohbad don come out with another update. My people, update choke. Make I no come dey take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis. I mean, dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Hit on the notification bell so they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
Ẹ káàárọ̀ sá, olórí ẹbí tiwa nìkan tí wàá lè bàbá àgbàlagbà ẹ. Ẹni tó bá ti kórìíra olórí ẹbí, ẹni yẹn ti níṣẹ́ ẹbí lọ́wọ́. Bàbá àwọn boys, bàbá àwọn girls, ọ̀rọ̀ tí mò ń kí yín.
Ó ṣáná wọlé lọ́tẹ̀, ṣé ò sí? Ṣé ó ṣe ẹ̀dókó tán?
Wàhálà, mi ò rí dó Ọlọ́run. Ẹ rí i pé mo sá lórí platform yín lánàá torí bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, kọ́lọ́ ọmọ kẹ́fẹ́ ṣe ń sá kọ́lọ́ ọmọ jẹ́ kí n máa fojú bí àwọn kọ́lá yín. Ẹ̀hẹ́n, mo yá tètè jápa.
Kéṣù má lọ lò ẹ́. Ṣé kéṣù bá má lò ẹ́ ni?
Mi fẹ́ kéṣù lò mí, èmi náà fẹ́ máa pariwo orí èṣù ló burú.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Bọ̀dá láti happiness ni o, àti gbọ́n kankan àti gbọ́n.
Wọ́n ní bàbá jáde lọ́nà àbí?
Bẹ́ẹ̀ ni, bàbá jáde lánàá, bẹ́ẹ̀ ni.
Ẹni update?
Bí báyìí, bùrọ̀dá láti, ẹ káàsán sà, ẹ ra sà, akọ àná sà, adúpẹ́ sà. Wá sà. All right sà, a wà pẹ̀lú yín sà.
Protection. Kí ni bàbá sọ lánàá tó ní o? Ẹni update?
Ah, ọdún Èmi náà pẹ́ débi bẹ̀, àárín ọ̀nà ni mo ti bá ibi táwọn èèyàn ti ń ṣàdúrà fún bàbá ni mo ti rí bàbá. Ọ̀dọ̀ Tẹ́ni mo wà lánàá throughout. Ọ̀rọ̀ aláyédè ni Tẹ́ni ń sọ, só ìyẹn àlè sọ ń bìbà rárá.
Àlàyé o.
Àlàyé wa náà ni.
Nǹkan tí bàbá kan sọ lánàá nípa mi wá ps yẹn, bàbá sọ yìí pé ó ní time ìgbà kan tó fẹ́ gbé táyà fáwọn, tó ní pé mọ́tò rẹ̀, mọ́tò ẹsẹ̀ táyà mọ́tò àwọn ń ṣe bákan bákan ṣá. Wọ́n ní so lucky pé ó wá níyàn kan táwọn jọ wà ní papọ̀ ní time ìgbà yẹn, ìpẹ́ ni ló wá sọ fáwọn yìí pé for now káwọn sì fi táyà sílẹ̀, pé kí bàbá sì fi ọ̀rọ̀ táyà ò ṣe táyà sílẹ̀. So bàbá wa ń sọ yìí pé definitely pé Ọlọ́run ló yọ òun tí òun ò gba táyà ní ọwọ́ mi wá, pé bó ṣe máa máa drag àwọn náà nìyẹn. So wọ́n dẹ̀ bẹ̀ gbogbo àwọn host pé káwọn host jọ kán má jà, kí wọ́n, as in, pé kán fi ìfẹ́ bára wọn lò. So bí nǹkan tí bàbá sọ ní àná nìyẹn. So ó wá nẹ́nìkan náà tó tún wá wá sí platform bàbá yẹn lánàá.
Hold on, sí ẹni wo bàbá mi. Tí bàbá ní ká fìfẹ́ bára wa lò, ohun bàbá bẹ́ẹ̀ pé ká fìfẹ́ bára wa lò ní because a nífẹ̀ẹ́ ara wa. Ìgbà tó ti jẹ́ irú Gùrẹ́sì náà sì lè take step tí Gùrẹ́sì take láì bá Gùrẹ́sì jà tó ń bá yàn jà, a lè nífẹ̀ẹ́ ara wa. Are you getting my point? Láì bá wọn jà tó ń bá wọn jà, láì attack yàn tó ń attack yàn káàkiri yẹn, we don't have love. A lè parọ́ fúnra wa, a nífẹ̀ẹ́ ara wa rárá rárá rárá, kò sífẹ̀ẹ́. A kàn ń fojú bára wa ṣe ni, because tẹ́nìtì bá ti ṣẹlẹ̀ láàrin wa báyìí, bá ṣe máa ń take care, ó ti show pé we don't love ourselves at all at all. Kò sífẹ̀ẹ́ láàrin ara wa rárá, a dẹ̀ lè fìfẹ́ bára wa ṣe. Àjogún fẹ́, Yorùbá ò jogún fẹ́ láéláé. Níbo lẹ ti rí tí Yorùbá máa ń fìfẹ́ báyọ̀ ṣe? Yorùbá ò kì í fìfẹ́ báyọ̀ ṣe because wọn ò nífẹ̀ẹ́. So ẹ yẹ continue. That is that.
Ok sir. So wọ́n ṣáà nǹkan tó ṣáà sọ lánàá nìyẹn nípa ìyá Mohbad náà. Wọ́n kàn ra short ẹ̀ pé àwọn ò fẹ́ máa mẹ́nu bà, pé because òun ló dá case yẹn rú náà láti ilẹ̀, wípé but wípé àwọn ò fẹ́ máa mẹ́nu bà, pé kínní bàbá ṣáà gbẹnu kúrò ńbẹ̀. So wọ́n wá ní ké wọ́n dẹ̀ sọ̀rọ̀ inú Bible. So wọ́n dẹ̀ ní ké kó máa gbá àwọn èèyàn wá sí òkè. Bọ̀dà mi wá dẹ̀ kọrin ọpẹ́ lánàá. So ní if she take over lẹ́yìn àná yẹn. But nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín, bọ̀dà Láti, èmi ọdẹ́lẹ̀ kẹta tí mo máa wá sórí platform yín, èmi like yín personal because a rí yín gẹ́gẹ́ bí bàbá wa, ẹ̀gbọ́n wa, tẹ̀dẹ̀ máa ń tọ́ wa sọ́nà, tẹ̀dẹ̀ máa ń sọ òótọ́, tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ti rò bóyá yìí náà ń gba owó lẹ́yìn, tí wọ́n dẹ̀ rí pé ibi tí wọ́n fojú sí lórí ọ̀rọ̀ yín, ọ̀nà ò gbàbẹ̀ fún wọn.
Ṣe mọ̀ pé wọ́n máa dùn wọ́n náà lápá kan náà, but àwa ń wo àwọn kan tó fẹ́ máa sọ̀rọ̀ sí yín, àwọn ọmọ kéékèèké kan tí wọn ò ní òbí, tí wọn ò ní ìran, táyé wọn ti bàjẹ́.
Nǹkan ló ń sọ̀rọ̀.
God protection wà ń bẹ̀ lánàá. So àwa ti sọ fún wọn yí pé tó bá lọ wá lásán, bọ́dà láti néèyàn bò ó náwọn sàbẹ́ lẹ́yìn. So tó bá lọ wá lásán, kó mọ̀ dípẹ́ máa padà rí kẹ́ má lọ máa bínú ló jẹ́ káwa sọ nǹkan báyìí jáde síta. Àwa mọ̀ wọ́n bọ̀, torí pé tí ní ká má máa dárúkọ àwọn èèyàn, ṣe ti gbọ́? So mo fi ní pé kí n tún sọ yẹn fún yín. Àwọn ọ̀tá yín náà ni, torí pé wọ́n ti rí i pé ibi tí wọ́n fojú sí lórí ọ̀rọ̀ yín, ọ̀nà ò gbà bẹ̀, because àwọn kan yẹn náà nígbà tí kárí, torí pé ìgbà tí Kàrímọ́ dé lọ sọ́dọ̀ Sister Comfy, wọ́n drag Sister Comfy. Ẹ̀yin lẹ wá fi ìfẹ́ lẹ wá fi gba Kàrímọ́ lónìí yìí. So ìfẹ́ tẹ́ wá fi gba Kàrímọ́ lónìí yìí, ó wá padà wá ń dùn wọ́n. Kàrímọ́ dẹ̀ tún sọ náà pé àwọn kan wà nínú àwọn host kọ̀ọ̀kan tí ẹ lè mọ̀ pé wọ́n ní ìwà burúkú báyẹn, but a dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, á máa rí yín bá lágbára Ọlọ́run. Justice for Mohbad tẹ̀dẹ̀ ń jà fún, ẹ máa gbà lágbára Ọlọ́run.
God protection.
Sá, mò ń dá yín lóhùn sà.
Kí ló wọ́n rí mú lọ́dọ̀ bàbá?
Ah, ìkan tẹ̀mí rí mú ní ọ̀dọ̀ bàbá ni pé bàbá ṣáà èmi gbọ́ngbà tí wọ́n ń sọ̀rọ̀ story bàbá ń tèmi ni bí bàbá ṣe tó jẹ́ pé Mohbad ò ní fún bàbá lówó, tí bàbá dẹ̀ tún máa fi owó ara wọn tí wọ́n máa fi fún àwọn èèyàn, ẹ understand, tí wọ́n wá máa tún sọ fáwọn èèyàn pé à, Mohbad ló ní kí n fún yín, Mohbad ló ní kí n ṣe eléyìí fún yín, tó dẹ̀ jẹ́ pé kì í ṣe Mohbad ló fún wọn. Tó jẹ́ pé bàbá gan sọ lánàá pé owó mọ́ọ̀ tó ń tẹ̀ rẹ̀ mọ́lẹ̀ rí is 200,000 péré, pé ṣùgbọ́n inú àwọn ń dùn bọ́n ṣe ń fọmọ yẹn pè wọ́n yẹn, pé inú wọn ń dùn. Bàbá yẹn gan sunkún lánàá o, wàláì, bàbá yẹn ké lánàá gan gidi, tó jẹ́ pé ah, omi gan ń bọ́ lójú everybody ni. Ìyẹn fún àwọn abiyamọ tó jẹ́ pé àwọn náà mọ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣèyàn, àwọn náà mọ̀ bó ṣe máa rí lára. Ó dùn wọ́n tó jẹ́ pé everybody gan sef gan ké lọ́ndà comment section tó ń type cry emoji. So èmi fi pé bàbá yẹn kọ́nà aláàánú, gbogbo nǹkan tó ń dùn wọ́n nínú, gbogbo nǹkan tó ń dùn nínú ayé wọn, like gbogbo nǹkan tí wọ́n ń wá kó dáa fún wọn, ẹ̀hẹ̀, kọ́nà ọba aláàánú kó bá mi mú lọ sí ilé ìmúṣẹ. Justice náà dẹ̀ ń wá fún ọmọ wọn náà, Ọlọ́run aláàánú, ọba àwọn ọba, kó bá mi gbà fún wọn. Kọ́lọ́ aláàánú kó má ro ti ẹ̀ṣẹ̀ wọn, kó má dẹ̀ ro ti ẹ̀ṣẹ̀ anybody. Kọ́lọ́ ń ṣàánú ọmọ yẹn, kọ́lọ́ ń ro ti Mohbad ipò tó wà, kọ́lọ́ tí Mohbad gan bá ti ṣẹ̀ tó fi jẹ́ pé bí Ọlọ́run fi ń bínú sí pé kò ní gba justice, kọ́lọ́ ń rò pé òun nìkan ni ọba aláforíjì ẹ̀ṣẹ̀. Àwa ń bẹ̀bẹ̀ ni, kọ́lọ́ ń ṣàánú wa. Àwa tá a wà láyé ń bẹ̀bẹ̀ ni, kọ́lọ́ ń jọ nínú ní títóbi, ní agbára títóbi nǹkan tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run, kọ́lọ́n jẹ́rìí ara ẹ̀, kọ́lọ́n bá wa jàjà yìí. A lè dájà mọ́, alágbára ti pọ̀ jù nínú case bọ̀dá Láti, alágbára pọ̀ gan nínú case yìí. Kọ́lọ́n aláàánú kó ṣàánú wa ni. Ọlọ́run fúnra ẹ̀ kó dẹ̀ máa bá wa ṣídìí wọn. Gbogbo àwọn tó ń torí owó, tó ń rò pé nítorí owó làwọn fi lè bo case, tó ń ti sọ owó dọlọ́run wọn, gbogbo àwọn tó ń worship owó, tó ń sọ pé torí owó làwọn, pé táwọn bá ná oye báyìí àwọn á fi tẹrí case yẹn ba. Mo fẹ́ kọ́ lóun fà jùlọ ràn wọ́n pé òun gangan lọ́ba, kì í ṣe owó, owó ò jẹ́ nǹkan kan sí òun. Mo fẹ́ kọ́ lóun wọ ọlá títóbi yẹn, nǹkan àṣírí nǹkan tó tiẹ̀ pa Mohbad gangan gangan gangan, kọ́lọ́ aláàánú kó bá wa ṣí síta látara píìnì tó wà nínú ilé Mohbad tó yẹ kó ṣokùnfà ikú Mohbad. Kọ́lọ́ ẹlẹ́dàá kó jọ nínú àánú ẹ̀, kọ́lọ́ wo agbára tóun fi dá ilé ayé, kọ́lọ́ wo bóun ṣe tóbi tó, kọ́lọ́ wo pé lẹ́yìn òun kò sẹ́lòmíì, lẹ́yìn òun àfòun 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 ní. Kọ́lọ́ ń jọ kó fún Mohbad ní ìdájọ́ òdodo, káwa gan fúnra wa gan ká tiẹ̀ lè ní ìsinmi. Torí àwọn ará bí tá a bá ti sọ pé àti ẹ̀sùn látàná, wọ́n á sọ fúnra wọn pé no, no sleep for the wicked.
Ẹ bá a ṣe ẹjọ, ẹ bá a ṣe, ẹ bá a ṣe.
Èmi Most especially èmi èmi tó pè mí kọ́ mo pa Mohbad, wọ́n ń tag fọ́tò mi, wọ́n ń post ẹ̀ kiri tán fi ń bú mi, mi ìdẹ̀ lọ́wọ́ nú ikú Mohbad.
Ẹ bá a ṣe ẹjọ.
Àdẹ̀jọ́ ń búra wa ní. Èmi mọ̀ pé lẹ́yìn ìdájọ́, lẹ́yìn àwọn tó ń ṣe wọ̀nyẹn fẹ́mi ń tèmi, orí mi ló máa ṣèdájọ́ fún wọn. Àdàbí tó bá ti jẹ́ pé mi ni Wùmí tí mo pa Mohbad nìkan ló kù, òun nìkan lọ́lọ́ á fi yọ́nú sí wọn. Bọ̀dálà tí wọ́n lẹ picture mi mọ́ ti Kàrímọ́, wọ́n wá ń fly out, ó ti yé yín, wọ́n ṣe flyer.
Wọ́n fẹ́ lórúkọ on trend.
Èmi tí mi tiẹ̀ ráyè tiwọn, èmi tí mi tiẹ̀ ré èèyàn, èmi tí mi tiẹ̀ mọ̀ bóyá wọ́n exist. Òòṣà tó dàbí chicken adìẹ yẹ̀bó náà ni òòṣà tó jọ chicken tán wọ shoe fún òun ló lọ ń ṣèṣekúṣe.
Ṣé mi ráyè tiẹ̀ ní? Ṣé mi àwọn tí mi tiẹ̀ rí, àwọn tí mi tiẹ̀ mọ̀ rí lọ́kàn ń sọ pé àwọn ń wádìí mi? Definitely ọ̀rọ̀ mi nítumọ̀ sí wọn nìyẹn, ọ̀rọ̀ mi ń dùn wọ́n nìyẹn. Kọ́lọ́ aláàánú kó ṣàṣàánú wa, kó jẹ́ ká rí justice yìí, kó ní kálukú kọ́ dẹ̀ lọ, kọ́ lọ máa sọ fún àwọn ọmọ wọn. Ẹni tí ò bá ti fẹ́ kọ́ mọ̀ ń fẹ́ ẹni báyìí, kó yá rìn, kó rìn tí. Àwa ò ráyè justice mọ́ o, àwa ò ráyè justice kankan mọ́. Kó ní kálukú fa ọmọ ẹ̀ níbi tó ti máa ń gbọ́, kán tẹ̀ ẹ́ mọ́. Eléyìí tọ́mọ ẹ̀ bá wà ní Tanza, kó bá sọ̀rọ̀ pé kó lọ fẹ́ni tó gbọ́ èdè ẹ̀. Eléyìí tọ́mọ ẹ̀ bá wà ní Kòtọ́nú, kó pe ọmọ ẹ̀ pé kó lọ fẹ́ni tó gbọ́ èdè. Àwa ò wá ìgòdògòdò kẹ́ẹ̀dẹ̀ má béèrè sí ìdílé kọ́mọ yín tó lọ. Àwa ò lè ṣe justice mọ́ o lẹ́yìn eléyìí. Kẹ́ ẹ wá bí kó kinní yín lọ. Nǹkan tẹ̀mí kàn fẹ́ rí sọ sí ń bẹ̀yẹn nìyẹn, bọ̀dá láti.
Mariam, Mariam, ẹ jẹ́ bá mute. Mariam.
Come now. What? Hey, Lukman.
Ẹ káàsán sà.
No use that one. No use that one for me.
Ẹ káàsán sà, bọ̀dá Láti. Mo sọ̀rọ̀ náà ni àǹtí yẹn ti sọ yẹn. Ọlọ́run jẹ́ a rí justice fún Mohbad o. Àwọn alágbára pọ̀ nídìí justice yìí tí ò ṣe kékeré. Gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ látàárọ̀ lórí àwọn platform yòókù. Bàbá sọ̀rọ̀ gan lánàá o. Bàbá kí gbogbo ẹ̀yin host. Ó ló máa dáa fún gbogbo yín o. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Ọlọ́run á jẹ́ a rí justice fún Mohbad. Òun náà á jà níbi tó wà. Òun náà jà fún rẹ̀ kí justice jáde. Sórí ìṣe náà ń bú bàbá ẹ̀.
Ẹ̀ ṣé mi wá ní company èmi tí mi ò níwèé èmi ní company ọlọ́kùnbá.
Sá.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ìṣe ló ń bú bàbá ẹ̀ ní up and down, kò sówó lọ́wọ́ ẹ̀, kò ṣe kinní kan. A mọ̀ pé bàbá Mohbad ò náwó, but Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, wọ́n máa rí justice lórúkọ Jésù. Mi ò ní much tí mo fẹ́ sọ. Nǹkan tí mo kàn òkè fún nìyẹn. Ẹ ṣé gan sà.
Ṣùgbọ́n Adéníkẹ́ mi.
Ẹ bá jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀.
Adùkẹ́.
Okay, ẹ káàsán gbogbo ilé o. Normally I don't know. Anyway, nǹkan Ọlọ́run á gba justice fún bàbá Mohbad
Ẹ jọ̀ọ́, ẹ já ń bọ́lẹ̀ sà.
All right.
àti everybody. Bẹ́ẹ̀ tẹ́mi bá ti gòkè báyẹn, nǹkan kan péré ni mo kàn fẹ́ sọ. Mi wà mi mọ̀ gbà tẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí o, ní ọ̀sán yìí. Bẹ̀rẹ̀ ó dà pé ah, okay. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń ṣe program yín lọ́wọ́, ẹ máa fi àdúrà bẹ̀rẹ̀, kẹ́ ẹ dẹ̀ máa fi àdúrà parí, kẹ́ ẹ máa fi àdúrà sí àárín. Mo kàn ń wo TikTok.
Ẹ mute, ẹ rí i pé wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ mute now.
Everything.
Ẹ tí ó bá ti mute, máa já bọ́lẹ̀ ni. Ń gbọ́ yín jàre.
So mo ń kọjá lọ ní fẹ́ TikTok yẹn. Normally mo máa kọ́kọ́ dúró, mi ò join anybody anyway except the prayer side kìíní kan. So mo wá ṣáà wò ó.
Ẹ bá a share lórí Facebook, ẹ bá a share.
Ẹ bá rí èpè, ah, in fact, lọ́gànjọ́ òru, I think it was not àná, bóyá ìjẹta, this èpè ti pọ̀ jù fún gbogbo àwọn tó ń ṣe justice for Mohbad. I was as bó ṣe ń sọ.
Ẹ bẹ̀ tó bá ń ṣépè fún yàn, màmá, téèyàn ò bá hùwà èpè ńkọ́?
I know, I know. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà máa gbàdúrà. Mi ò lé anybody hùwà èpè, ah, hùwà èpè, nítorí pé nǹkan àṣàbíamọ lẹ́yìn ń ṣe ni gbogbo wa ń ṣe. Bẹ́ẹ̀, jọ̀ọ́, ẹ máa gbàdúrà, ẹ ṣáà máa gbàdúrà. Ìyẹn ni tèmi fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, bóyá before you start and then bóyá in the middle, bóyá tẹ bá fẹ́ close, ẹ jọ̀ọ́.
À ń gbìyànjú, Ọlọ́run á gbàdúrà, à ń gbìyànjú.
Ẹ ṣé. Ẹ ṣé, èmi náà gbàdúrà náà.
Ẹ káàsán.
Ẹ ṣé. Thank you.
Ẹ káàsán sà.
Ìyẹ ká sọ.
Ẹ sà, agbára Elédùmarè kò ní jà yín. Ẹni tó bá ti ṣe bí òun lè pín mọ́.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dá láti èpè ò ní jà yín lágbára Elédùmarè. Ẹni bá ṣépè fún yín á forí ara ẹ̀ gbé. Ẹni bá ṣépè fún ẹni tó bá sòótọ́ á fi orí ara ẹ̀ rú, torí ẹ̀ ṣèbìtà ẹ̀ ẹ̀dẹ̀ gbàbọ̀dẹ̀, ìpè ayé ò ní mú yín lágbára Elédùmarè. Ẹ ṣé ọjọ́ sà, fans yín kan fún mi ní 20K. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣeun gan, thank you very much, sir. The Almighty God bless you, sir.
Ẹ ṣé gan.
Ẹ ṣé sir, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹnìyẹn náà o.
You see how much wey dem pay, almost 500.
Ọjí, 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 kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ play, wọ́n send kíní Fálànà kan sí mi.
Kòtẹ́milọ́rùn tí Rahman Adédọ̀yìn pè tako ìdájọ́ ikú rẹ̀ wáyé. Ìgbẹ́jọ́ kòtẹ́milọ́rùn tí Rahman Adédọ̀yìn pè tako ìdájọ́ ikú rẹ̀ wáyé nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà lákùrẹ́. Fálànà àtàwọn agbẹjọ́rò yòókù gbéná wojú ara wọn. Ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ lórí ẹjọ́ kòtẹ́milọ́rùn tí olóyè Adédọ̀yìn pè tako ìdájọ́ ikú tí adájọ́ dá fún un lórí ikú Timothy Adégòkè lọ́dún tó kọjá. Ìgbẹ́jọ́ kòtẹ́milọ́rùn ọ̀hún ló wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday nílùú Àkúrẹ́. Adájọ́ Olúfẹ́mi Àkẹ́jù, ẹni tó léwájú àwọn adájọ́ náà, sọ pé ní ìbámu pẹ̀lú ẹ̀rí tó wà níwájú ilé ẹjọ́ náà láti ọwọ́ àwọn agbẹjọ́rò, àwọn dáwọ́ dúró lórí ẹjọ́ kòtẹ́milọ́rùn ọ̀hún fún ìgbà díẹ̀ náà, tí àwọn yóò sì kéde ọjọ́ tí wọn yóò ṣe ìdájọ́ gan-an ní pàtó. Agbẹjọ́rò fún Dókítà Rahmon Adédọ̀yìn àti àwọn agbẹjọ́rò Adéníyì Adérọ̀gbà àti Oyètúndé Kazeem, àwọn òṣìṣẹ́ rẹ̀ tí wọ́n jọ dájọ́ ikú fún, ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ láti fagilé ìdájọ́ tó wáyé ní ọgbọ̀njọ́ oṣù karùn-ún ọdún 2023 ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tó dá ẹjọ́ pé kí wọ́n yẹgi fún wọn nítorí wọ́n lọ́wọ́ nínú ikú arákùnrin Timothy Adégòkè, akẹ́kọ̀ọ́ fásitì OAU tó kú sí ilé ìtura Hilton tó jẹ́ ti Rahman Adédọ̀yìn. Amòfin Kẹ́hìndé Kọ́láwọlé Ẹlẹ́jà, agbẹjọ́rò Rahman Adédọ̀yìn, sọ pé oníbàárà òun kò mọ ohunkóhun nípa ikú olóògbé náà, tó sì rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti fagilé ìdájọ́ ikú tí wọ́n dá fún oníbàárà rẹ̀. Kọ́láwọlé Ẹlẹ́jà sọ pé àwọn tó fẹ̀sùn kan Adédọ̀yìn
Like she maybe during the breakfast time she was sleeping.
Tó dárúkọ Adédọ̀yìn pé ó lọ́wọ́ nínú ikú olóògbé Timothy Adégòkè. Ó sọ pé Adédọ̀yìn yàn láti má pe ẹlẹ́rìí lásìkò ìdájọ́ náà nítorí pé àwọn ẹlẹ́rìí kò dárúkọ rẹ̀ pé ó wà lára àwọn tó ṣekú pa olóògbé. Agbẹjọ́rò Ẹlẹ́jà sọ pé ilé ẹjọ́ gíga ṣàmúlò ẹ̀rí ẹnu afurasí keje tó wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, ẹni tó sọ pé òun rí ọ̀gbẹ́ni Rahman Adédọ̀yìn láyìíká ilé ìtura náà ní àṣálẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹni afurasí karùn-ún sọ pé irọ́ tó jìnnà sí òótọ́ ni pé olóyè Adédọ̀yìn wà láyìíká ilé ìtura ọ̀hún ní àṣálẹ́ ọjọ́ náà. Ẹlẹ́jà sọ pé èyí ṣàfihàn rẹ̀ pé kò sí ẹ̀rí tó fi ìdí rẹ̀ múlẹ̀ pé olóyè Adédọ̀yìn wà ní àyíká ilé ìtura náà ní alẹ́ ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2021. Agbẹjọ́rò náà sọ síwájú sí pé kò sí ẹ̀rí tó ṣàfihàn rẹ̀ pé ọ̀gbẹ́ni Adédọ̀yìn fi ojú rẹ̀ rí olóògbé náà tàbí fojú rí òkú rẹ̀. Ó wá rọ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti fagilé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan Rahman Adédọ̀yìn àti ìdájọ́ ilé ẹjọ́ gíga.
Just like that.
Agbẹjọ́rò ìjọba Fẹ́mi Fálànà SAN, ẹni tó takò ọ̀rọ̀ agbẹjọ́rò fún Adédọ̀yìn, sọ pé bí ó tilẹ̀ jẹ́ pé ẹlẹ́jà sọ pé Adédọ̀yìn nìkan ló lè sọ lóòótọ́ bóyá ó wà nílé ìtura náà tàbí kò sí níbẹ̀ lọ́jọ́ ọ̀hún gan tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, ṣùgbọ́n ó kùnà láti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ bí kò ṣe ní ẹlẹ́rìí.
Kó fagilé.
Fálànà sọ pé ẹ̀rí fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n rí ọkọ̀ tí wọ́n fi gbé òkú Timothy Adégòkè láti lọ jù sínú igbó ní ilé Rahman Adédọ̀yìn nílùú Àbújá, èyí tó tọ́ka sí pé ó gbìyànjú láti bo òkú ọkùnrin náà mọ́lẹ̀. Ó ní Adédọ̀yìn ṣe ìpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ rẹ̀ láti má ṣe jẹ́ kí ìdájọ́ òdodo wáyé. Bẹ́ẹ̀ ni ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ rẹ̀ méjì láti ṣe ikú ọkùnrin náà ní bòńkẹ́lẹ́. Fálànà sọ pé gbogbo ẹ̀rí yìí ṣàfihàn rẹ̀ pé Adédọ̀yìn jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Amòfin àgbà náà wá rọ ilé-ẹjọ́ láti ṣàmúdúró ìdájọ́ ilé-ẹjọ́ gíga èyí tó dájọ́ ikú fún Adédọ̀yìn. Amòfin Ọládàpọ̀ Yusuf, agbẹjọ́rò Adéníyì Adérọ̀gbà, tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìtura náà èyí tí wọ́n dájọ́ pé kí wọ́n yẹgi fún òun náà, rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn adájọ́ láti fagilé ìdájọ́ ọ̀hún. Nínú ọ̀rọ̀ rẹ̀, agbẹjọ́rò náà sọ pé ohun tó mú kí ilé-ẹjọ́ gíga tó jókòó nípìnlẹ̀ Ọ̀ṣun fi tú àwọn afẹ̀sùnkàn ìkejì, ìkẹta àti ìkeje sílẹ̀, ìyẹn Magdalene Chiefuna, Olúwọlé
Ṣé ẹ gbọ́ kinní clearly?
Yes, sir.
àti Adébáyọ̀ Kúnlé, ni pé wọn kò jẹ̀bi ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ láti ṣebi. Nítorí náà, kò yẹ kí ilé-ẹjọ́ dájọ́ yíyẹgi fún ọ̀gbẹ́ni Adéníyì Adérọ̀gbà nítorí pé ẹ̀ṣẹ̀ kan náà ni wọ́n jọ ṣẹ̀. Yusuf sọ síwájú sí pé gbogbo wọn ni wọ́n fi ẹ̀sùn kàn, tó sì jẹ́ pé ẹni afẹ̀sùnkàn keje tí ilé-ẹjọ́ tú sílẹ̀ pé kó máa lọ ní àlàáfíà ló wà ní ẹnu iṣẹ́ lọ́jọ́ ọ̀hún gan-an tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, tó sì jẹ́ pé ẹ̀ṣẹ̀ kan àti ẹ̀rí kan náà ló wà níwájú ilé-ẹjọ́ tako gbogbo wọn. Ìdí rẹ̀ nìyí tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn fi gbọ́dọ̀ fagilé ìdájọ́ ilé-ẹjọ́ gíga. Ó sọ pé adájọ́ tó dá ẹjọ́ náà kò tẹ̀lé àwọn ìlànà tó tọ́ tó sì yẹ. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn adájọ́. Gbogbo ọ̀rọ̀ tí akẹgbẹ́ rẹ̀ sọ ní kò fẹsẹ̀ múlẹ̀ rárá lórí ẹjọ́ náà.
Ó wáá sọ wípé àwọn tí ilé-ẹjọ́ tú sílẹ̀ ni wọn kò kópa nínú ìdìtẹ̀ láti ṣekú pa olóògbé náà, ṣùgbọ́n Adéníyì Adérọ̀gbà tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìtura náà kó ipa pàtàkì nínú ikú olóògbé náà. Fálànà sọ pé Adéníyì Adérọ̀gbà fi ẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé òun kópa nínú ìgbìyànjú láti bo ẹjọ́ náà mọ́lẹ̀ ní ìbámu pẹ̀lú ẹ̀rí tó kọ níléeṣẹ́ ọlọ́pàá. Ó sọ pé Adéníyì ló fi ẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé òun lòun kó àwọn aṣọ tó wà lórí ibùsùn tí olóògbé náà sùn sí, tí òun sì dáná sun. Bẹ́ẹ̀ ni òun kópa láti ju òkú ọkùnrin náà sínú igbó. Fẹ́mi Fálànà sọ pé pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí tó wà níwájú ilé-ẹjọ́, Ọ̀gbẹ́ni Adéníyì Adérọ̀gbà jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó wáá rọ ilé-ẹjọ́ láti má yí ìdájọ́ ilé-ẹjọ́ gíga tó ní kí wọ́n yẹgi fún un padà. Onídàájọ́ ti wá sọ pé òun yóò kéde ọjọ́ tí ìdájọ́ yóò wáyé fún àwọn agbẹjọ́rò. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, àwọn aráàlú ń retí ìdájọ́ òdodo lórí ikú Timothy. Ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ ṣé púpọ̀ fún gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa, yóò sì dá.
Bọ̀dá Làtí, ṣé kò yẹ kán ti pa?
Yes.
Ṣé kò yẹ kán ti pa látijọ́ yìí?
Yeah.
Ṣé tó bá ti pa, ṣáṣẹ pé òun fẹ́ wá rawọ́ ẹ̀bẹ̀ òṣìranù kankan kán mọ̀ lọ pa, kán jẹ́ ká pààyàn máa pọ̀ ń lù ú.
All right. BB. Ọjí.
Sàlámù aláìkùm.
Wa alaikum salam.
Ẹ káàsán, mo kí gbogbo ilé.
Ẹwà.
Ẹ jọ̀ọ́, kán máa sọ̀rọ̀ lọ́wọ́ mi adìẹ.
All right. Onílé, báwo ni?
Dáadáa ní sà, ẹ káàsán sà, ẹ káàsán gbogbo panelist, ẹ káàsán gbogbo ẹ̀yin commenters.
Ẹ ti sá wá bí báyìí. Báwo ni onílé ṣó wà?
Dáadáa ní bọ̀dá, mo wà sà.
Kí ló ń ṣẹlẹ̀?
Happiness eré ní o, ẹ̀gbọ́n mi.
Iṣẹ́ iná wa ṣẹ̀ wà lórí kíní bàbá lánàá.
Yes, mo wà ń bẹ̀ ìgbà tí bàbá náà wọ́n fẹ́ change battery tí mo drop, gbà tí wọ́n tún fi padà join wọn. Mo ṣáà rí i pé kò fi bẹ́ẹ̀ sí àyè mọ́ ń gbogbo gbà yẹn. Then the way bí bàbá gan ṣe ń wò lánàá yẹn later yẹn, ó dà pé ó ti rẹ̀ wọ́n. So they just have to let him go. But wọ́n ṣáà address àwọn nǹkan tó yẹ kán address.
Ẹ kí lẹ wá, kí ni wọ́n address?
Lórí gbogbo rògbòdìyàn lórí ọ̀rọ̀ peers, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ peers, wọ́n dẹ̀ ní kí everybody lọ ṣe sùúrù wípé máa yẹn gan náà offer láti fáwọn náà ní táyà. Kò ń ṣe pé àwọn béèrè lọ́wọ́ ẹ̀, but ó kàn déédéé béèrè pé, "Ah bàbá, táyà mọ́tò yín mà ti bàjẹ́," pé ó dá ẹ lọ síbi ọ́fíìsì àwọn káwọn lọ kó táyà. Pọ́pẹ́lọpẹ́ èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn ni ò jẹ́ káwọn fall victim, pé bọ̀ tó bá tiẹ̀ wá jẹ́ pé àwọn fall victim, pé kí làwọn èèyàn fẹ́ sọ fáwọn náà, pé wọn bá máa drag àwọn náà báyìí. Kò dẹ̀ ń ṣe pé àwọn ọmọ irú èèyàn tó jẹ́. He only offered to help, I get, so that people should just take it calm and take it easy, pé ká focus lórí ọ̀rọ̀ justice. And ó dàbí pé DNA, wọ́n ti bẹ̀rẹ̀ process DNA, wọ́n ti ń ṣe lọ́wọ́, and the result will soon come out. But tí result bá jáde náà, àwọn ò ní agbára láti wá sọ èsì result. Ilé ẹjọ́ ló máa declare, ló máa sọ nǹkan tó wà nínú ẹ̀, pé kí everybody ṣáà farabalẹ̀, ká dẹ̀ máa gbàdúrà pé kò sí nǹkan kan. Wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody. Then wọ́n dẹ̀ àwọn èèyàn dẹ̀ tún address kinní kan, kò ń ṣe bàbá ló sọ ilé, but àwọn èèyàn ló sọ yẹn, àwọn moderators wọn, wípé tí anybody bá fẹ́ fún bàbá ní nǹkan, kán má lo Access Bank account yẹn, kán lo baba's personal account, which is the Wema Bank. So wọ́n dẹ̀ list àwọn tí wọ́n lè gba account yẹn lọ́wọ́ wọn. Wọ́n list gbogbo àwọn host, wọ́n dárúkọ yín, wọ́n dárúkọ everybody náà tán tún lè gbà lọ́wọ́ wọn. So that was gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá sá.
All right. Ọjí. Ọjí. Sunshine. Sunshine, ẹ sọ̀rọ̀ náà. Lẹ́fímì sọ̀rọ̀.
Láti ẹ̀ka sùn.
Lórí èwo ni ká ti sọ sí?
Olórí olórí ẹbí ẹ̀ lẹ́sà.
Eléyìí tá à ń bá lọ ní àbí ti eléyìí tẹ́ ẹ play tán sí?
ẹ̀rọ Mo kí gbogbo panelist, mo dẹ̀ kí gbogbo commenters.
Méjèèjì la máa sọ. Ìdòwú fẹ́ kí Deborah ẹ bá invite Deborah.
Ẹ̀ra. Ẹ̀ lẹ́sà, ẹ lẹ́sà, ẹ kú iṣẹ́ náà sà. So lánàá mo tiẹ̀ wá lọ́dọ̀ bàbá mi, mi fi bẹ́ẹ̀ pẹ́ ń bẹ̀ bọ́ tí kọ́ tí wọ́n sọ jù ní lórí toxicology. Wọ́n ní pé wọ́n ti ṣe toxicology yẹn, pé àwọn ò ní àǹfààní láti sọ pé a máa gbọ́ ní coroner inquest. So pé èsì toxicology ti wà ní ilẹ̀ báyìí. So wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa DNA náà, pé àwọn kọ́ làwọn lágbára láti ṣe DNA gẹ́gẹ́ bí onílé ṣe sọ pé àwọn ò ní, but toxicology yẹn gangan ni wọ́n sọ pé èsì ẹ ti wà nílẹ̀ báyìí, pé wọ́n máa kà á ní coroner inquest, pé àwọn lọ́ọ̀yà náà mọ anything nípa ẹ̀, pé kò sí kọ̀kọ́ tó kan àwọn nípa yẹn. So àwọn onílé náà dẹ̀ ti sọ nípa ti PS yẹn. So mo tún fẹ́ sọ nípa ti bàbá eléyìí tó pa Adédoyin, mo tún fẹ́ sọ nípa ẹ̀. Ṣé ẹ rí olórí ẹbí àti ti bàbá Mohbad ni mo ń sọ papọ̀, àtẹni tí nǹkan Ọlọ́run ní jẹ́ kí nǹkan burúkú kàn wá o. Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sílé wa, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sáwọn ọmọ wa o. Àdẹ̀ ní dààmú, àní rí bí ń lé wa. Ṣé rí àwọn tíbi yẹn ti kàn? Tó bá jẹ́ pé Nàìjíríà yìí jẹ́ ìlú tó dáa ni, a ti wá rí i pé Nàìjíríà ò jẹ́ ìlú tó dáa rárá rárá. Ṣé ẹ rí oògùn lákàyé, àwọn bí òòṣà bí òòṣà tó lágbára tó lágbára, àwọn bí aganjú, àwọn bí nǹkan tó ṣe kinní téèyàn èèyàn bá ti kú sí nǹkan tó yẹ kó máa fi wà nìyẹn. Gbògìlà ni mọ́mì mi ti wáyé tòrò.
Ah, tó fi máa gbọ́jú.
ní ṣàwọn. Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan tèmi tó yẹ kéèyàn lọ gbé nìyẹn, kéèyàn fi waste wọn dànù. Èèyàn máa jẹ́ kó má fọwọ́ kàn òkú yẹn, ẹ má fọwọ́ kàn òkú yẹn o. Ẹ jẹ́ ká kọ́kọ́ báyé yín jẹ́ ná, ẹni tó pa òkú tó pààyàn, because ìjọba Nàìjíríà yìí kò tí wọ́n tiẹ̀ ṣe nǹkan kan, wọ́n tiẹ̀ ní tiẹ̀ ní nǹkan kan tó ń ṣe rárá rárá. Àwọn èèyàn kan ń kú. Nǹkan tí mi ò ṣe believe nínú Nigeria government, nínú Nigeria law ni pé ẹ wo gbogbo àwọn tó ti kú. Wọ́n ná poison Abiola, wọ́n pa ìyàwó Abiola, Délé wọn fún lẹ́tà, kò sí ẹnì kankan tó ń mú, kò sí kankan, àrí traces kankan, àrí kankan. Ẹ wo gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ah, ah. Nígbà tí kò yẹ pé kò sí ìṣẹ̀ṣe ṣì wà náà, tó yẹ pé àwọn kinní yẹ kéèyàn fi wá ẹ́. Tí ó bá yẹ pé bàbá Mohbad ń ṣe pásítọ̀ pásítọ̀ ni, àwọn ará Èkìtì tó wà lọ́dọ̀ tí wá mi báyìí, wọn ò ṣe pásítọ̀ pásítọ̀ tó bá
Ayé Àbáṣà ni judgement gidi ti wáyé láyé Àbáṣà.
Wọ́n kàn ń ṣe rádaràda. Wọ́n sọ pé ẹ̀hún ẹni tó pààyàn Adédoyin, ah, ah, hey, ó wá ń lọ sí kínní, wa lọ sọ pé òun wọ́n wá ń dá ẹjọ́ fún pé kínní ẹni tó yẹ kó ti yẹgi fún látọdún wo, ẹni tó yẹ kó ti kú látọdún wo. Ó yẹ ká máa ṣèdájọ́ ọwọ́ fúnra wa, ó yẹ ká máa ṣèdájọ́ ọwọ́ fúnra wa. Ìlú yìí nídìí ẹ̀. Ó yá, tẹ́ everybody bá ń ṣèdájọ́ ọwọ́ gba tí mo ṣe wà ní age 12 sà, age 12 ni mo wà, mo lọ sí Gbògìlà lọ́dọ̀ ẹ̀gbọ́n mọ́mì mi. Èèyàn jí èèyàn pa ọmọ èèyàn o, ọmọ ẹ̀ tó kú sí lé 10, ọmọ ẹ̀ tó kú sí ó lé 10. Ìdájọ́ ọwọ́ ló yẹ kí èèyàn máa ṣe o. Ìdájọ́ ọwọ́ dà pé ìdájọ́ ọwọ́ yẹn ló máa dá o. Ah, ah, ọmọ èèyàn kú, ó ń béèrè pé kí ni ikú tó pa ọmọ òun. Gbogbo àwọn tó pa ọmọ ẹ̀, wọ́n lọ free, wọ́n ń wọkọ̀ free, wọ́n ń jẹ gbogbo ẹ̀ free. Adédoyin, Ọlọ́run mọ̀bí tó wà tó ti ń jayé ẹ̀mí ẹ̀. Èèyàn jáyé ẹ̀ wo bá Adédoyin ṣe wà náà. Èèyàn á wà ní prison, á wà lẹ́wọ̀n ẹ̀ bó ṣe rí náà. Ah, ah, ṣé àwọn tó wà ní prison àkín rí wọn ni? Tó bá jáde ní aṣáà rí wọn tó bá jáde. Àwọn míì gan tó wà ń bẹ nǹkan aṣáà ń ráwọn èèyàn. Ah, ah, ẹ wo gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kàn ń ṣe oríṣiríṣi ní Nàìjíríà, kàn ń darú mú pọ̀ mọ́ ṣàpà. Iṣẹ́ olórí mi kàn ti ẹ̀ ń spark fún Tadédoyin yẹn lásán. Ah, ah. Mi tẹ́ mọ̀ nǹkan tó mi mọ bọ́ wọn, mi rò pé Nàìjíríà yìí wọ́n lè tún ṣe mọ́. Mi rò rárá. Everybody tó bá ráyè báyìí, kó gbà jáde ni o, kó gbà jáde nílùú yìí ni. Tó bá dẹ̀ ṣe any nonsense, àwọn ibi tó ń ṣe sí ni o, àwọn ibi tó ń ṣe sí ni, kọ́ rárá máa ṣe sí ibi tó ń ṣe sí o.
Máa gbọ́, ara àwọn nǹkan tí mo ṣe máa ń sọ wípé ìwọ tó bá ń dúró de Nàìjíríà pé tí Nàìjíríà bá dáa ló máa bẹ̀rẹ̀ life ẹ, yóò ń tanra ẹ lẹ́yìn tó wá bó fẹ́ lólé ayé ẹ.
Níbo? Kò lè dá Wo 100 olórí ẹbí, 100% Nàìjíríà ò lè dá mọ́. Èmi àtọmọ mi sì sọ láàárọ̀ tó wà ní school tó ń ṣe clearance, ọmọ mi tó ti ṣe tán, wọ́n tún ní kó ṣẹ̀ṣẹ̀ wá padà san owó, kó tún san owó another semester mi kó tó ṣe clearance ẹ̀ fún kíni. These people are just wicked. Àwa wá bẹ̀rẹ̀ sí wicked ara wa. Ẹ jẹ́ ká máa jọ wicked ara wa lọ. Anybody tó bá ṣèkà fún mi, èmi máa gbá jáde fún ni o. Ah, ẹ record ohun mi dáadáa. Èmi máa gbá jáde fún ẹ gidi ni. Mi ì ní dúró wò ó fún ẹ rárá, mi ì ní dúró wò ó fún ẹ rárá, mi ì ní wọ̀n fún ẹ. Mo máa gbá jáde fún ẹ gidi, máa jẹ́ kó mọ̀ pé èmi Yorùbá lè mi, èmi ò kì í ṣe Yorùbá orí àkìtàn.
Mo máa gba jáde fún ẹ ní ewó ní kínní. Ah, in fact, inú mi kàn ru ni, inú mi kàn ru bọ́n yẹn ṣe. Ẹ wo bàbá Mohbad bọ́n yẹn sọ bàbá yẹn dà. Ah, ẹ wo family àwọn Adédoyin àbí àwọn ẹ̀hún bọ̀bọ̀ yìí, mi ti gbàgbé orúkọ bọ̀bọ̀ tó kù yìí.
Adégòkè. Adégòkè.
Timothy. Ẹ wọ́n yẹn báyà àwọn bọ̀bọ̀. Ẹ wo màmá yẹn lásán, màmá yẹn mo máa tí bá rí màmá yẹn, tí má ṣe ń padà rá wọn, tí íńtánẹ́ẹ̀tì bá gbé màmá yẹn wá, mo máa ń padà ń ké sunkún ni àtìyàwó ẹ̀. Ẹ wo bí woman yẹn ṣe rí. Ẹ báyà àwọn woman yẹn jẹ́, ba ọ̀nà wọn jẹ́, báyà àwọn ọmọ ẹ̀jẹ̀ wọn lè rí bàbá wọn for life. Ẹ wá sọ pé èèyàn kan lọ sí appeal court. Which one is appeal court? Èèyàn tó pààyàn tẹ́ ẹ rí pé èèyàn yìí pààyàn ni, evidence dẹ̀ wà. Ẹ Oríyọmí Hamzat gbé evidence jáde, ẹ̀tún ní ẹ fẹ́ pa òun náà. Kò síbi tẹ́ ẹ gbọ́, kò sọ́nà bí tẹ́ ẹ gbọ́ ọ̀nà ìbúrú tẹ́ ẹ gbà máa yí dẹ̀ try títí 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 àwọn íńtánẹ́ẹ̀tì gbogbo àfàjáǹgbà yẹn, wọ́n dẹ̀ rí justice. Ẹ̀ tí wọ́n sọ pé ó lọ sí appeal court. Irú appeal court wo nìyẹn? Èèyàn tó ń gbádùn níbi tó wà láti jọ́njọ́, ibi flat kan náà máa gbé sí bóyá wà ní tẹ́sí máa ké lórí ẹ̀. Irú nonsense wo nìyẹn? Nàìjíríà yìí, àfàwọn tó yẹ pé àwọn tó yẹ pé wọn ò rówó jẹ, tó bá ṣẹ̀ṣẹ̀ kékeré báyìí, téèyàn bá gbé kọ́mọ adìẹ lásán, máa jail ẹ̀ ni tí ò rówó tó máa fi bail ara ẹ̀. Kọ́mọ adìẹ lásán, kọ́kọ́ gbé lásán, máa jail ẹ̀ ní, talkless of kínní. Ah, ah, kí ló tí Nàìjíríà fi wá rí rádaràda báyìí? Ah, Nàìjíríà yìí mi ìparọ́ o. Ah, olórí ẹbí, kò sí ọ̀kan bíbá yìí mọ́ o. Ẹni tó bá mọ̀ bá rẹ̀ bí mo ṣe wà yìí, tí bá ti parí gbogbo course mi tí mo ṣe, mo já ni o. Mi ràn anybody o, anywhere, anytime ni. Ah, ẹ wò, ẹ máa bẹ́ẹ̀ tó lọ́jà orí mi ń spark lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mò ń gbọ́ yìí.
Ìgbà tó jẹ́ pé Ìgbà tó jẹ́ pé olè ni àwọn olórí wa.
Oya, hold on. Hold on, jọ. Sórí ìwọ Abi Alex, attention seeker ni, ó ti wà depressed. Tó bá ń gbọ́ mi, sórí ìwọ tó bá fẹ́ ṣe nǹkan, má threaten mi. Gbogbo threaten tó ń threaten yìí, gbogbo tó máa kọ poem rẹpẹtẹ yẹn, mi ò ráyè ẹ̀. You take action ni kò take. Lọ take action tó bá fẹ́ take. Mo ti ń retí ọlọ́pàá nílé mi. Are you getting my point? Lọ take action tó bá fẹ́ take ni. Iye eléyìí tó ń threaten, òwò náà kó bá ara ẹni, because ọlọ́pàá bá wọlé, màá fi hàn ọlọ́pàá fúnra mi kó wọ̀ lọ mú bí tèmi ti threaten wa, because ọ̀rọ̀ ẹ̀kọ́ ni mò ń sọ lórí line, ọ̀rọ̀ ẹ̀kọ́ ni mò ń sọ online. Ọ̀rọ̀ Wùnmí tó pa èèyàn, mo dẹ̀ tún sọ, Wùnmí tó pa èèyàn ni mò ń drag. Are you getting me? Mi ò mọ̀ ẹ́ rí, àjọ ń gbèlú, mi ò mọ̀ ẹ́ rí. Ẹ̀tọ́ wá ní bóyá wọ́n dẹ̀ ló wà, mi ì tí mọ̀, mi ì tí rí voice ẹ lórí social network náà. O lè máa dá sí kí n má mọ̀ pé wọ̀ ni ẹ. Gbogbo ilé tó ló ń kọ gbàgàdà tó ń kọ poem yìí, mi ò ráyè ẹ̀, but that is why I'm blocking you. Action ni kò lọ take, o ní láti threaten mi. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, ẹ̀yin tẹ́tí lórí ọmọ.
Àwọn wèrè, Àwọn tó gun máa jẹ wọ́n tútù, ogun ló máa jẹ yín tútù. Ẹ̀yin threatening bọ̀dá láti yẹn.
Àwa kọ́ la pa àwa kọ́ la pa Mohbad,
Ogun máa jẹ yín tútù.
Yẹn bọ̀dá láti ogun máa pàdánù ni.
gbogbo wa náà ń fly káàkiri.
Ogun á pa ogun lákàyọ̀ ṣùgbọ́n àfi
Ìwọ Abíọ́lá yẹn, ìwọ ìṣẹ̀dá tó wà nínú Abíọ́lá yẹn tó ń
Wọ́n máa fẹ̀jẹ̀ yín
Ìwọ ẹni tó wà níbẹ̀ yẹn tó tó tẹ́tí bọ̀dá láti, ogun máa pa ẹ́ ni, rédèrèdè máa
tẹ́tí bọ̀dá láti yẹn, Ògún ló máa pa ẹ́. Ògún.
Àwọn
Ìwọ
gbẹ̀yìn ayé ẹ̀.
àwọn àṣànà group àwọn olórí burúkú.
Abíọ́lá yẹn tó ń tẹ́tí bọ̀dá láti yẹn, Ògún lákàyè òṣù mọ́lẹ̀ olómi nílé fẹ̀jẹ̀wẹ̀.
Abi Alex, Abi Alex lórúkọ ẹ̀, Abi Alex.
Ok, ìwọ ìṣẹ̀dá Abiales tó type tó jòkó sí kọ̀rọ̀ ibì kan tó jòkó yẹn, Ògúnlákayé òṣùmọ̀lẹ̀ ló máa mú ẹ jẹ.
Fake profile ló ń lò, fake profile ni.
Ìwọ ìṣẹ̀dá tó wà nínú Abiales tó sásábẹ́ Abiales tó ń type tó jòkó tó ní nọ́mbà bọ̀dà láti tó dẹ̀ ń type burúkú, tó ń threaten wọn lórí ikú tí Mohbad kú, tó dẹ̀ jẹ́ pé Wùmí lójú aṣọ funfun, ìkòkò dúdú àti àdó sínú sàárè Mohbad tí kì í ṣe bọ̀dá láti lójú, tó wá bẹ̀rẹ̀ sí ní threatening life wọn.
Tó sásábẹ́ Abiales tó lóun jẹ́, ògùn máa mú ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ó ní jẹ́ wọn mọ́, àwọn ọmọ ẹ máa di aláìní màmá, àwọn ọmọ ẹ máa di aláìní bàbá.
Àṣẹ wá.
Ìwọ fúnra rẹ rédèrèdè rádaràdà ló máa gbẹ̀yìn ayé ẹ.
Àṣẹ wá.
Tírélà ló máa pa ẹ́ títí.
Àṣẹ wá.
Mo ní Ògún lákàyè òṣùrù mọ́lẹ̀ olómi nílẹ̀ fẹ̀jẹ̀wẹ̀, ó máa jù ẹ́ sínú títí, ó máa mu ẹ̀jẹ̀ ẹni.
Àṣẹ wá. Àṣẹ.
Ògún lákàyè ló máa mu ìwọ Abiles tí wọ́n ìṣẹ̀dá tó
Àṣẹ ti gùn bẹ́ẹ̀.
Ogun lákàyè o, ogun lákàyè o, ogun lákàyè ṣùmọ̀lẹ̀ olómi sílẹ̀ oláṣọ sílẹ̀ fún ẹ̀ ẹni tó wà nínú orúkọ tó ń pè yìí tó ń tírẹ̀tì aláàánú mi, ogun lákàyè o, tara ṣàṣà láàrin ọjọ́ 7 kó mi pálápàá ìlàyà gbogbo ẹnikẹ́ni tí ìbá jẹ́, ìbá jẹ́ ọkùnrin ni, ìbá jẹ́ obìnrin ni, tó ń tírẹ̀tì arákùnrin tó ṣe olùrànlọ́wọ́ fún mi, ogun lákàyè ṣùmọ̀lẹ̀, kó ràn mí lọ́wọ́, kó ṣẹlẹ̀ fún mi, kó tara ṣàṣà ibikíbi tẹ́lẹ̀ yẹn bá ti wà, kó bá mi pálápàá yà, kó má rí ayé gbé mọ́, kó má rí ọ̀run wọ̀, kó jẹ́ kí gbogbo ayé kó jẹ́ dédé.
type kínní yẹn. Ògúnládé ló máa pa ẹ́. Àdàbí tó bá ti jẹ́ pé àwa tá wà nínú platform yìí Bẹ́ẹ̀ni.
Ó ti rí báyìí, ó ti ṣe báyìí o. Àwíṣẹ́ ti fa àfọ̀gbọ́n olóòrùn mi là àbátálẹ́kẹ̀ bá ti dá lórí ṣàkóbẹ̀ gbogbo tí mo ti sọ lẹ́ni ìgbẹ́rùmọ̀lẹ̀ kẹta ọkọ̀ ìgbà lọ́wọ́ mi ó ní bí o ṣe bẹ́ẹ̀ pẹ́ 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 àbàwọ́n èṣù bó ṣe máa rí nìyẹn o.
Ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, tẹ́ bá ti report in advance, so wọ́n á ti ní sílẹ̀.
Gbogbo threat tó bá ń ṣe, ẹ̀yin ẹ má bá wúlò gbé, ẹ má bá ṣe pé ẹ jẹ́ kó máa send ẹ̀. The more tó ń send ẹ̀, ẹ̀ ń keep record. So jẹ́ ìyàwó pé threat nílùú ìlú táwa, ìlú tó lófin ní kì í ṣe Nàìjíríà.
Ẹ mọ nǹkan tó tinú mi tiẹ̀ fi dùn.
Òun tó pààyàn.
Ẹ nínú ìlú tá a wà, Ìwọ gangan kọ́ ni mò ń bully.
Ẹni tó pààyàn. Tó ń support.
Òun gan kọ́ ni mò ń bully.
Ẹ tí ẹ kò ṣe ẹ̀yin lẹ pa Mohbad ni, tóun ló pa Mohbad, whoever, gbogbo nǹkan tó ń sọ yẹn, ẹ má ẹ bá ń bá sọ̀rọ̀, á caution, kò ní á máa kò ní send nǹkan tó ń send. Ẹ jẹ́ kó send ẹ̀ tó pọ̀. Ṣé mo pé ọlọ́pàá ní ó ní àwọn kankan nǹkan tó fi lè wọnú inbox yìí tó fi ṣe nǹkan yẹn, ó mì ní business. So ẹ̀yin náà ò ní fún lára, ẹ̀ máa gba gbogbo àwọn document, gbogbo àwọn nǹkan yẹn, evidence yẹn, ẹ̀ máa gbà. So tó bá dẹ̀ ṣe ẹ èèyàn ló ń pààyàn ní Nàìjíríà, gbogbo di ó wọ̀ ni ló ń gbọ́, kì í ṣe nǹkan tó ṣe lábẹ́.
Àbí kì í ṣe nǹkan tó wà hidden, kì í ṣe nǹkan tó wà hidden, kò wà hidden, gbogbo àgbáyé ló ń sọ̀rọ̀ pa ìwọ wá wà after èmi nìkan.
So tí òun ò bá ń ṣerú ẹ̀, tí ìbá ṣe pé iṣẹ́ tó ń jọ ń ṣe ni, definitely ẹni tó ń ṣe yẹn, ó lè pààyàn ní island gangan gangan. Ẹni tó ń ṣe yẹn, tó ń support ẹni tó pààyàn, ó lè pààyàn láìláńdì. So ìjọba mọ̀ bó ṣe máa tún tẹ̀ bẹ́ẹ̀ bá ti ń keep ẹ̀. Wọ́n máa sọ lórí communication, gbogbo ilá yìí tó fi ń pè yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ sí, wọ́n máa bá communication rọ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí gbogbo nǹkan tó ń lọ nípa ẹ̀. Ẹ má fún lára, ẹ bá fún lára, á stop. Ẹ jẹ́ kó gbogbo ara ẹ̀ ṣe rẹ̀.
Èmi ò fún lára. Fúnra rẹ̀ ló kún threat mi, kóun lọ mú ibi tí mo ti threat ẹ̀ wá. Mi ò threat ẹ̀ rí. Ìwọ ló ń bá mi sọ̀rọ̀ justice for Mohbad pé kí n jáwọ́. Mo ní mi ò lè jáwọ́. Ó ní why tí mo fi ń support bàbá. Mo ní mi ò support bàbá.
Tẹ́ ẹ bá ń pariwo ẹ̀ síta, ẹ̀ fún ní agbára ni, á rò pé nǹkan tó ń ṣe ó ń pè ní.
Èmi ò ní sọ́mọ̀ látòní lọ, èmi ò ní sọ́mọ̀.
Ẹ máa keep it. You just keep the record. Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ. Ẹ máa keep record yẹn. Tẹlifíṣàn pẹ́ lọ fún ọ̀dọ̀ Gàdí. Ẹ ṣàlàyé everything.
I will do that.
Pé okay o, ẹ ń ṣe program o, nǹkan báyìí lẹ́ ń ṣe, nǹkan báyìí lẹ́ ń ṣe o. Mẹ̀tí nǹkan báyìí ní lágbádá ń ṣe, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nílùú mi, which everybody kò fẹ́ kí pààyàn. Tí nǹkan báyìí ṣẹlẹ̀ ní island, ọkọ àti ìyàwó tó bá ń gbélé tó bá para wọn, ta náà máa kọ́kọ́ mú fún suspect? But our country is not like that. It's upside down. So that is the reason we are fighting. Even it's not you, the whole world ní ó wà kọ́ lọ wọrí YouTube, kọ́ wọrí Facebook, kọ́ wọ TikTok. Tẹ̀tẹ̀ ọ̀rọ̀ sábì ń sìn, ẹ bá ń ba sọ̀rọ̀ lórí kinní, a máa rò pé bóyá nǹkan tó ń ṣe yẹn ó ń ta yín.
Àná mi block ẹ ni, mi ò ráyè tiẹ̀, mo block ẹ dànù ni.
Ẹ̀rọ bàdá ẹ̀ ní ìdàtí block, ẹjọ́ kó máa jùmọ̀.
Ṣebí bí n ṣe block ẹ, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, bí n ṣe block ẹ ló tún lọ sínú direct message, ló fi copy direct message sí mi náà. Òun ló ń struggle wá mi káàkiri.
Ẹ ó mì ní business.
Bọ̀dá láti ẹ fọkàn yín balẹ̀, kò sí àwọn tó máa ṣe yín. Ó ti fara gbá bó ṣe wà yẹn, ó ti rẹ ẹrù ẹlẹ́rù.
Torí ẹlòmíì máa rẹrù ẹlẹ́rù, ẹlòmíì máa rẹrù ẹrù tó yẹ kí wùmí rù, ẹlòmíì máa gbèrú ẹrù tó yẹ kí wù ìyá rù, ẹlòmíì máa rù ẹnu ọlọ́run àdó yìí. Ọlọ́run ní jẹ́ rẹrù ẹlẹ́rù.
Ẹ ṣé gan.
Ọlọ́run aṣọ gbogbo wa.
Ẹ ṣé gan ma.
Kẹ̀tẹ́ kẹsàn.
Thank you.
God bless you.
Bye.
Ìwọ Tósìn Mama T, Tósìn Mama T tó wà ní abẹ́ comment section, tó ń tag gbogbo orúkọ èèyàn without comment anything, tó jẹ́ pé gbogbo orúkọ èèyàn ló ń tag, what is your purpose? Kí ni reason? Because màá block ẹ bẹ́ẹ̀ yẹn o. Tí n bá tún rí pé o tag anybody bẹ́ẹ̀ yẹn, I will just block you. Mo kàn ní kí n sọ fún Tósìn Mama T, tó bá tún tag anybody bẹ́ẹ̀ yẹn, màá block ẹ.
Mama T kan náà ni náà.
Ṣe Mama T, Tósìn Mama T yàtọ̀ sí Mama T. Tósìn Mama T lélẹ̀, ó kàn ń tag gbogbo èèyàn, gbogbo èèyàn ló ń tag orúkọ, everybody ló ń tag orúkọ ẹ̀.
Sálàtì, ẹkọjọ́ mẹ́ta àbí aku kẹkẹ weekend. Ẹ pẹ̀lẹ́, aku ọ̀sẹ̀ tuntun o. So, number one, mo kí gbogbo ilé o, mo kí àwọn panelists, àwọn commenters náà, mo kí wọn o. Àáfà ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, ayọ̀ la fi máa làájá o. So nǹkan méjì briefly. Jẹ́rí àbí Alex àbí kílẹ̀ pé.
Àgbọ̀yìn dáadáa.
Ẹ Ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́ bíi pé.
Àgbọ̀ yín, àgbọ̀ yín, bóyá ẹ̀ ń ṣiṣẹ́ ni, àgbọ̀ yín.
Ok, ó dáa, má padà pè yín gbà náà.
All right.
Má padà.
All right, Sunshine. Sunshine. Ẹ sọ̀rọ̀ onílé, ṣé wọ́n gbóhùn mi ni? Ẹni tí ó bá ti sọ̀rọ̀ kí n gbọ́.
À ń gbọ́ yín, bóyá ẹni yẹn ò sí ńbẹ̀. À ń gbọ́ yín, ẹni tí ó bá ti sọ̀rọ̀ bóyá ká máa drop wọn sà.
Mama, mo ní mama ti Deborah. Ṣé o ti gbọ́ update ní àtọ̀dọ̀ update ní Gbadé send sí mi, ẹ̀gbọ́n Timothy Adégòkè?
Rárá sà, mi ì tiẹ̀ tí wọ.